A fẹ́ bẹ̀ gbogbo wa kẹjọ tiwa ní Kogi, ó yàtọ̀ díẹ̀. Ìṣẹ́jú 2 ò lè tó wa, ẹ jọ̀ọ́. Number one, bí gbogbo Yorùbá ṣe ń complain nípa Nàìjíríà, bẹ́ẹ̀ náà làwa tá a jẹ́ Yorùbá ní Kogi à ń complain nípa Yorùbá generally. Kí ló mì? Ó dàbí pé ẹ mọ̀ pé ẹ̀yin lẹ ni wá tá a dẹ̀ wá ń bẹ̀ yẹn. Gbogbo meeting tẹ́ bá ti ń ṣe, a lọ sí meeting kan, wọ́n ní kó wá sọ̀rọ̀, wọn ò pé Kogi, wọn ò pé Yorùbá Kogi. Atúndébílẹ̀ ni wọ́n náà máa sọ̀rọ̀, kò sórúkọ wa ń bẹ̀. Ó mì pé àti ìmọ̀ nǹkan tá a fẹ́ ṣe. Ẹ̀yin lẹni wá. Orúkọ mi Ọlọ́run fẹ́ mi ló ń jẹ́ o. Kò sí málà tó ń jọ́ Ọlọ́run fẹ́ mi. Tẹ bá dé ọ̀dọ̀ wa, ẹ rí Ayétòrò ń bẹ̀. Kò sí ìlú kankan ní málà tó ń jẹ́ Ayétòrò. Yorùbá ló ní ibẹ̀ yẹn. Àwa kọ́ ló yẹ kó máa lé yín kiri o. Ẹ̀yin ló yẹ kó sọ fún ìjọba, nǹkan wa nìyí o, ẹ bá wa mú nǹkan wa. Ẹ ti bá dé, ẹ̀yin bàbá wa, àti bá dé state kan tó ṣe pé lọ́dọ̀ tiwa o, ọ̀rọ̀ ti sún wa. Action òun là ń wá ń sìn. Gbogbo ìta ń sọ yìí, ẹ̀yin sọ lé nítorí pé nǹkan tí Yorùbá Kogi ti rí fojú rí, ẹ̀ fojú rí. Àgbẹ̀ ló pọ̀ jù lọ́dọ̀ wa. Wọ́n lè lọ oko mọ́ sí o. Wọ́n ń pa wọ́n tẹ́lẹ̀, à á lọ gbé wọn, à bury wọn. Tó bá ti pa wọ́n sí, wọ́n á gé orí wọn. Kí ló ń jẹ bẹ́ẹ̀? A dẹ̀ ti kígbe kígbe kígbe, ẹ dá wa lóhùn, ẹ dá wa lóhùn o. A sọ fún yín, ṣé ẹ rí ibi táwa yẹn? Ibẹ̀ ni corridor Yorùbá sí ibi báyìí. Tó bá ti lè kó wa lọ báyìí, tó bá ti lè kọjá ọ̀dọ̀ wa, Olókàn, Èkìtì, Ọ̀yọ́, ṣùgbọ́n ti dé bí ń sìn báyìí. Fàfẹ́ bẹ̀ yín, gbogbo attention tẹ́ bá ní ìdàtí pé ẹ bẹ̀rẹ̀ láti Kogi. Bí àwọn bàbá ṣe sọ pé Ìlọrin, ẹ bẹ̀rẹ̀ láti Kogi. Bàtà gbọ́ pé àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò pé wọ́n máa wà ní ìjókòó, inú wa dùn gan. Ọ̀rọ̀ òyìnbó kọ́ la ń sọ níbi tá a bá dé yìí o. Action sir, òun ló kàn sí. It is not compulsory that we must be ₦600 million in Nigeria or be 600 by population. We don't have to be 200 million. A country can be only 5 million and that country will develop. A country can be 50 million and that country will develop. Japan, ẹ bá dúró sójú títì bẹ́ẹ̀ yẹn, mọ́tò 10 bá kọjá, mẹ́jọ nú ẹ̀ máa jẹ́ Japanese car. Kí ni population Japan? A fẹ́ pé ká tóbi, ká tóbi. A dẹ̀ ń jìyà lọ, à ń jìyà lọ. Gbogbo nǹkan táwọn bàbá wa Awólọ́wọ̀ ṣe fún wa, gbogbo ẹ̀ ló ti lọ́lẹ̀. A dẹ̀ jókòó à ń sọ òyìnbó, òyìnbó ti tó o, òyìnbó ti tó o. Tó bá ṣe pé a máa bẹ̀rẹ̀ military formation tiwa, ẹ jẹ́ ká lọ bẹ̀rẹ̀ o. Oòduà, OPC, irú eléyìí ò lè ṣẹlẹ̀. A máa ní military wing. Wọn fi pamọ́ mọ́ o. Tẹ́lẹ̀, Fúlàní igi náà máa ń dání. Kùsì ó ti di AK-47. Ẹni ká defend ara wa, ká defend ara wa. Ẹnìkan pé AK-47 dání, èmi mú ordinary àdá dání, ẹni kí n defend ara mi. Báwo mo ṣe fẹ́ defend ara mi? Àwa náà nídìí AK-47 o. Ẹ jẹ́ ká lọ wá kiri bí tábà ti máa rí o. Ẹ jẹ́ ká lọ wá kiri bí tábà ti máa rí o. Tá a bá sọ pé Nàìjíríà ò ní bàjẹ́, Nàìjíríà ò ní bàjẹ́.